Ẹ kú dédé àsìkò yìí o. Ẹ káàbọ̀ sórí Èmi náà ń sọ Yorùbá. Ẹniọlá ni orúkọ mi. Ẹ̀kọ́ yìí jẹ́ apá kan nínú ẹ̀kọ́ alápá márùn-ún tó dá lórí àmì ohùn. Ẹ ti jẹ́ kí n mọ̀ pé àmì ohùn ṣòro fún yín díẹ̀ láti lóye. Ìdí nìyí tí mo fi ṣe ẹ̀kọ́ alápá márùn-ún yìí kó lè ràn yín lọ́wọ́ láti ní òye àmì ohùn. Bí mo ṣe máa ń ṣàlàyé, àmì ohùn ṣe pàtàkì gan-an láti mọ̀ nínú èdè Yorùbá. Gbọ́dọ̀ mọ àmì ohùn tí a bá fẹ́ mọ Yorùbá kà tàbí tí a bá fẹ́ mọ̀ ọ́ kọ tàbí ká mọ̀ ọ́ sọ dáadáa. Ẹ̀kọ́ kẹrin àti ìkarùn-ún tí mo ṣe tó wà ní orí ètò mi ó dá lórí àmì ohùn. Màá fẹ́ kí ẹ gbìyànjú láti kọ́kọ́ wo ìyẹn náà kí ẹ tó bẹ̀rẹ̀ sí ní máa wo ẹ̀kọ́ alápá márùn-ún yìí. Tí ẹ bá wò ó láti bẹ̀rẹ̀, á ràn yín lọ́wọ́ láti ní òye bí a ṣe máa ń fi àmì sí orí ọ̀rọ̀ ní èdè Yorùbá. Mẹ́ta ni àmì ohùn nínú èdè Yorùbá. Ẹ̀kọ́ tèní máa dá lórí àmì ohùn dò. Tí a bá fẹ́ kọ àmì dò, a máa bẹ̀rẹ̀ láti apá òsì ní òkè, a fà á wá sí ìsàlẹ̀ ní apá ọ̀tún. Ní báyìí, mo fẹ́ kí ẹ mú ìwé àti gègé yín kí ẹ ya àmì ohùn dò ní ẹ̀ẹ̀márùn-ún. Ẹ máa wò ó bí mo ṣe ń yà á kí ẹ̀yin náà máa yà á. Ẹ yà á sínú ìwé yín. Ó lè jẹ́ bí ẹni pé eré ọmọdé ni ẹ̀ ń ṣe, ṣùgbọ́n bí ẹ ṣe yà á fúnra yín sínú ìwé yìí máa ràn yín lọ́wọ́ láti lè rántí bí àmì dò ṣe rí ní ìgbàkígbà tí ẹ bá rí níbikíbi tí ẹ bá ti rí. Ṣé ẹ ti yà á tán? Ó yá, nísìnyí ẹ máa sọ tẹ̀lé mi. Dò, dò, dò. Ó dára. Ní báyìí, ẹ jẹ́ ká wá wo àwọn àpẹẹrẹ ọ̀rọ̀ tí àmì wọn jẹ́ àmì dò. Àpẹẹrẹ ọ̀rọ̀ àkọ́kọ́ tí a máa gbé yẹ̀wò ni ọ̀gẹ̀dẹ̀. Ọ̀gẹ̀dẹ̀. Dò, dò, dò. Mo jẹ ọ̀gẹ̀dẹ̀ dòdò. Mo jẹ ọ̀gẹ̀dẹ̀ dòdò. Ó dára. Ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ kejì. Pè, pè, pè mí, pè mí. Kẹ́ ẹ rántí pé àmì dò ló wà lórí pè. Ọ̀rọ̀ tó kàn. Bẹ̀bẹ̀, bẹ̀bẹ̀ àti ẹ̀bẹ̀ àti bẹ̀. Gbogbo wọn jẹ́ nǹkan kan náà. Mo bẹ̀bẹ̀, mo bẹ̀bẹ̀. Ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ tó kàn. Jò, jò, jò. Ó ń jò, ó ń jò. Òjò, òjò, òjò. Òjò ń rọ̀, òjò ń rọ̀. Sọ̀rọ̀, sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Òkè, òkè. Èyí tí ó wà ní òkè. Èyí tí ó wà ní òkè. Ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ mi ni, ẹ̀ṣẹ̀ mi ni. Ṣẹ̀, ṣẹ̀. Mo ti ṣẹ̀ yín.
Mo ti ṣẹ̀ yín. Ọ̀wọ̀, ọ̀wọ̀. Ẹ fi ọ̀wọ̀ mi wọ̀ mí o. Ẹ fi ọ̀wọ̀ mi wọ̀ mí. Rẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ yìí ó ní ìtumọ̀ mẹ́ta. Àmì kan náà ló ní. Bákan náà dẹ̀ ni wọ́n ṣe ń kọ ọ́. Ṣùgbọ́n inú ọ̀rọ̀ gbólóhùn tí a bá ti lò ni a máa mọ irú ìtumọ̀ tí ó ní. Ẹ jẹ́ ká wo ìtumọ̀ àkọ́kọ́. Rẹ̀, rẹ̀. Owó rẹ̀ ni. Owó rẹ̀ ni. Ẹ wo rẹ̀ ẹlẹ́ẹ̀kejì. Àwọn ọsàn yẹn rẹ̀. Àwọn ọsàn yẹn rẹ̀. Ẹ wá jẹ́ ká wo rẹ̀ ẹlẹ́ẹ̀kẹta. Ó rẹ̀ mí. Ó rẹ̀ mí. Ǹjẹ́ ẹ rí yàtọ̀ nínú bá a ṣe lo àwọn mẹ́tẹ̀ẹ̀ta? Á dára kí ẹ máa fi ọkàn sí gbólóhùn ọ̀rọ̀ nígbà tí ẹ bá ń kà wọ́n kí ẹ lè mọ ìtumọ̀ àwọn ọ̀rọ̀ tí ẹ bá rí ńbẹ̀. Ọ̀rọ̀ tó kàn tí a máa wò ni bì, bì. Ó bì, ó bì. Ìlù, ìlù. Mo lè lu ìlù. Mo lè lu ìlù. Òkò, òkò. Má sọ òkò. Má sọ òkò. Gbà, gbà. Gbà mí bí mo ṣe wà. Gbà mí bí mo ṣe wà. Èdè, èdè. Èdè wo ni ò ń sọ? Èdè wo ni ò ń sọ? Ṣòkòtò, ṣòkòtò. Yá mi ní ṣòkòtò ẹ. Yá mi ní ṣòkòtò ẹ. Kòkòrò, kòkòrò. Kòkòrò kékeré ni. Kòkòrò kékeré ni. Ṣé ẹ̀ ń fọkàn bá a lọ bí a ṣe ń lo àwọn àmì dò? Ṣé ẹ fọkàn sí pé gbogbo ọ̀rọ̀ tí a ti ń lò látàárọ̀ dò ni? Ẹ máa fọkàn sí kí ẹ dẹ̀ máa gbìyànjú láti máa pè tẹ̀lé mi bí mo ṣe ń sọ wọ́n. Ọ̀rọ̀ tó kàn ni ẹ̀wà, ẹ̀wà. A jẹ ẹ̀wà. A jẹ ẹ̀wà. Sùn, sùn. Sùn síbí. Sùn síbí. Ìtàn, ìtàn. Sọ ìtàn fún mi. Sọ ìtàn fún mi. Pọ̀, pọ̀. Ó ti pọ̀ jù. Ó ti pọ̀ jù. Bẹ̀rù, bẹ̀rù. Má bẹ̀rù. Má bẹ̀rù. Ọ̀nà, ọ̀nà. Ọ̀nà wo ni báyìí? Ọ̀nà wo ni báyìí? Bọ̀, bọ̀. Ó ń bọ̀. Ó ń bọ̀. Tètè, tètè. Jọ̀ọ́ tètè. Jọ̀ọ́ tètè. Àwọn àpẹẹrẹ ọ̀rọ̀ tí àmì orí wọn jẹ́ àmì dò tí a máa gbé yẹ̀wò lénìí ni a ti gbé yẹ̀wò yẹn.
Ṣé ẹ ń fọkàn bá lọ bí mo ṣe ń ṣàlàyé? Ẹ rántí pé àmì dò ní ohùn ìsàlẹ̀. Mo lérò pé ẹ̀kọ́ yìí ó ràn yín lọ́wọ́ láti mọ àmì dò. Àmì tí a máa gbé yẹ̀wò nínú ẹ̀kọ́ tó kàn ní àmì mí, mí. Mo rọ̀ yín pé kẹ́ ẹ gbọ́ ẹ̀kọ́ tèní léraléra kó lè ràn yín lọ́wọ́ dáadáa. Mo máa rí yín nínú ẹ̀kọ́ tó kàn.
Did you enjoy today's lesson? Do you find my lessons valuable and enjoyable? If you do, please consider subscribing to my channel, like and comment down below, and as well share with your friends and family that might benefit from these lessons. Thank you so much for stopping by, and as well remember to follow me on my social media platform, my IG, Facebook, and Twitter at ISYoruba2. I look forward to seeing you in my next lesson. Thank you.